Ìkà ni Usman yìí o, lẹ́yìn tó pa ọlọ́kadà tán ló tún jí ọ̀kadà ẹ̀ gbé lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger ti fọwọ́ òfin mú afurasí ọ̀daràn kan, Usman Mohammed Kimboku, tó ń gbé ní abúlé Kimboku níjọba ìbílẹ̀ Mokwa nípínlẹ̀ Niger, látàrí pé wọ́n ló lọ́wọ́ nínú ikú ọlọ́kadà kan. Ó pa ọlọ́kadà náà dànù, lẹ́yìn tó pa á tán ló jí ọ̀kadà rẹ̀ gbé sá lọ. Aláròye gbọ́ pé agbègbè Epa lọ́pọ̀pọ̀nà Mokwa ní wọ́ọ̀dù Kudu ni afurasí yìí ti dá ọlọ́kadà kan lọ́nà nígbà tíyẹn ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀, tó sì fàdá ṣá a yánnayànna títí tí ẹ̀mí fi bọ́ lára ọkùnrin ọlọ́kadà ọ̀hún lọ́gbọ̀njọ́ oṣù kẹsàn-án tó kọjá yìí. Látìgbà náà làwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà ti ń dọdẹ Usman kó tóó di pé ọwọ́ tẹ afurasí ọ̀daràn yìí pẹ̀lú ọ̀kadà ẹni tó pa á lọ́wọ́ rẹ̀. Egi Nupe sọ fún Aláròye lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹjọ oṣù kẹwàá yìí pé ọjọ́ kẹfà oṣù kẹwàá lọ́wọ́ ọlọ́pàá tẹ Usman pẹ̀lú ọ̀kadà tó jí, tí wọ́n sì ti gbé e lọ sí olú iléeṣẹ́ àwọn agbófinró nílùú Minna tó wà nípìnlẹ̀ Niger fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.